Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ, ẹ má bínú. Ṣàgbé senior lẹ́jẹ̀ fún mi ní industry and I do respect you. Gbà tí mo gbọ́, mi kọ́kọ́ fẹ́ kọbi ara sí i pé irú ẹ̀ ń ṣẹlẹ̀ ní industry, pàápàá ságbà òṣèré gbóná ti rí gbogbo jáde jáde yẹn. Ẹ gbọ́, ọmọ wo ni?
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. And I know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Èmi ẹ ti mọ̀, ẹ ti mọ̀ tipẹ́tipẹ́, kò yẹ kí n ṣe máa sọ fún yín pé Mount Carmel ni mo lọ lébùté Mẹ́ta. Ibi tágbára mi dé nìyẹn, mi fẹ́ wàhálà fàyè mi. Ṣóyè yín bẹ́ẹ̀ yẹn, ibi tá a bá dé nìyẹn jẹ́jẹ́jẹ́jẹ́, kọ́lọ́n kó jẹ́ ká túbọ̀ máa tẹ̀síwájú sí i.
Àmín. Ọmọ ìlú wo ni yín?
Ìlàjẹ ni mí.
Ẹ́?
Àlẹ́ o.
Ìlàjẹ ní Ike.
Ẹsẹ̀.
Gbogbo ara lé wá jà.
Ṣètọ́.
Ẹ nà.
Owó ní ayé wo ṣe rí. Ẹ wò ọmọ mi, àbúrò mi, ṣẹ́yìn náà rí nǹkan.
Ṣé ẹ sì lè ṣèdè Ìlàjẹ dáadáa báyìí?
Mi mà lè fọ́ púpọ̀.
Kí ṣe gáàbá lè fọ̀ Ìlàjẹ kẹ?
Ẹ ó yá ká fọ́ báyìí.
Níbi ká fọ́.
Lẹ́ o, arájà mi.
Ah, mi ò mọ̀ pé Ìlàjẹ ni yín o. Ọmọ ìlú wo lọkọ yín?
Ọkọ mi, ọmọ Èkó yìí. Bẹ́ẹ̀ ni, ọmọ Èkó yìí ni wọ́n àtọmọ Abẹ́òkúta. Ilé ìyá, ilé bàbá. Bó ṣe wà nìyẹn.
Ibo ni yín nílàjẹ?
Ìtẹ̀bú Manuel ní ọmọ ẹlẹ́rọ̀.
Ẹ ò Ọlọ́run. Yéèrè lẹ́ni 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 lẹ́ni.
Èmi lẹ́ni jẹ́.
Gbogbo ìbéèrè tó bá wù mí ni máa bí yẹn dẹ̀ gbúdọ̀ dá mi lóhùn.
Màá dẹ̀dẹ̀ lóhùn.
Ah, no, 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 no. I never knew she's from Ìlàjẹ. I swear to God, I never knew.
Ṣé tòótọ́?
Ẹ kí oríkì Ọlọ́run mi mọ̀ pé Ìlàjẹ ni yín o. I'm hearing it for the first time.
Ìyá Ìlàjẹ ni mí.
Ṣé lè kí oríkì lè yín?
Èmi ọmọ ẹlẹ́rọ̀. Ìtẹ̀bù ẹlẹ́rọ̀ ni mí. Ọmọ ẹlẹ́rọ̀ mi sọdún. Ẹni fẹ́ jí wá. Àyíwá jíjó òkó. Ẹlẹ́rọ̀ wọn ọmọ rẹ̀ tó tó ilé ọmọ odù. Ọmọ odù jàn ní oríkì mi ni. Mo yan ní o, ó gùn.
Wow.
Bẹ́ẹ̀ ni.
Àkàbọ̀.
Èèyàn lẹ́ o.
Ẹ kú jókòó. Ẹ jẹ́ ká tún gbé kúrò torí kì í ṣe gbogbo èèyàn ló máa gbọ́ Ìlàjẹ.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe wá rìn ín? Báwo lẹ ṣe rin ìrìn àjò yẹn wọ inú iṣẹ́ eré orí ìtàgé?
Ṣe rí eré orí ìtàgé yìí ní ayé ìgbà yẹn, èmi ò ní lọ́kàn mi pé bóyá mo fẹ́ ṣe tíátà kan. Ọ̀rẹ́ mi kan gbáyà kéré o, ah, kékeré tó pọ̀ ni. Ọ̀rẹ́ mi kan ló ní à Dúpẹ́ o, òun lọ sí practice àwọn ọmọ ní practice yìí, kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Bílíkì lórúkọ ọ̀rẹ́ mi yẹn ń jẹ́. Kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Ó láwọn máa ń ṣe tíátà ni. Àwọn ní ìṣe jẹ́ lọ wòran yín ìṣó ń bẹ̀. Bá a ṣe dé ọ̀hún báyìí ni mo rí tán bẹ̀rẹ̀ jóná jóná ṣe gbogbo ẹ̀ mọ́ ní ah ah, hey, jòrò Bílíkì wá bá ń sọ fún wọn pé èmi náà ó wù mí, mo fẹ́ máa ṣe. Ó ní ẹ̀ ṣe máa ṣe tó mo ní máa ṣe, kí ni mo ń dúró ṣe é lé? Ó tán pé sọ fún ọ̀gá wọn ni wọ́n ṣe gbà ṣe bẹ̀rẹ̀ tíátà ní.
Láti tọ́dún mélòó sọ́dún mélòó báyìí sí?
1973.
Ah! Ayélálá.
Yeah.
Ọ̀nà tẹ jẹ o.
Eh, eh.
Ah, 1973.
Ní Lísàbí Hall.
Wow.
Èbúté Mẹ́ta.
Táwa ni ọ̀gá yín nígbà náà?
Túndé Owódùn ni.
Ah.
Ọlọ́run kó bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín, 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 àmín. Fíìmù wo lẹ wá ṣe gan-an gangan tó bring you into limelight, tó bring about Fàlíwèrèpè, Fàlíwèrèpè, Fàlíwèrèpè tí gbogbo ayé mọ̀?
Èyí àbàtà wàhálà.
Ah! Bẹ́ẹ̀ ni, mo rántí fíìmù yẹn. Bàtà Wàhálà, mo rántí, mo rántí.
Iṣẹ́ gidi ni, iṣẹ́ alálùbáríkà.
Ah.
Bàtà wàhálà ni. Olúwa ṣe àdúpẹ́.
Ta ló ní fíìmù náà gbà yẹn náà?
Ajímájàsùn. Olúwa kó bá mi fọ̀run kẹ́ wọn.
Àmín, àmín, àmín. Ẹ dúró náà màmí. Ẹ̀yin kan, àwọn aláṣọ Èkó kan ni. Báwo lè ṣe ṣe? Báwo wáyé tó jẹ́ pé torí most times ẹ̀yin àti àwọn wọn ò tí ì rí aláṣọ náà tó wà ní gọ́tà. Ẹ̀yin àti wọn tipẹ́tipẹ́ báyìí ní. Báwo lè ṣe ṣe?
Inú mi máa dùn fún question tó máa béèrè lénìí yìí o. Ẹ ọmọ mi, Ṣe rí ọ̀rọ̀ èmi àti àwọn aláṣọ, ẹ mọ̀ pé mo ti ṣe bí mo ṣe ń ṣe tíátà ní ọdún yẹn lọ́hùn. Ṣe mọ̀ kò ń ṣe pé iṣẹ́ yẹn tí ì lọ sókè yayaya. Iṣẹ́ ọwọ́ wa ni wípé mò ń ṣe fàyàwọ́. Bí yẹn ṣe fàyàwọ́ yẹn, àkọ́kọ́ lọ kó ráìsì, kó gbogbo ẹ̀. Ìgbà tó yá, ayé sí ká máa káṣọ wá. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣọ yẹn náà ti ṣe fàyàwọ́ rí. Aṣọ yẹn lájọ lọ kó wá ní Kútọ̀nù nígbà yẹn. So ìdí ibẹ̀ ni gbogbo àti mọ ara wa rí. Bẹ́ẹ̀ ni.
Tẹ fi wá.
Ẹ́ tí gbogbo àfi jọ̀ pọ̀ títí di ọjọ́ èní.
Títí bí bá ṣe wà yìí.
Even gan wọ́n ń bá mi wí pé ẹ́ ìgbà tí mo wá ń ṣe tíátà, ṣé yẹn wá sọ wípé kí n máa ṣe aṣọ mọ́ ni? Mo ní à ìgbà tí mo lórúkọ tán, mi lè lọ bì kankan mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní mi ìbá dẹ̀ fi hàn síbẹ̀ kí n gba ṣọ́ọ̀bù. Mo ní mi ò lè ṣe, kò ṣeé ṣe ńgbà yẹn.
Abájọ, torí mo rántí pé nígbà tí ọmọ yín ṣe wedding, Ah!
Àwọn náà kún bẹ̀. Àwọn bestie mi nìyẹn.
Wọ́n pọ̀ bàtì níbẹ̀. Kódà mo tiẹ̀ wá fẹ́ béèrè question kan. Mo rí àwọn Bímbọ́ Thomas, àwọn àti Fathia àti àwọn aṣẹ́wó tó re Mẹ́kà. Mo kàn rí wọn níwọ̀nba níwọ̀nba ni.
Àwọn ọmọ mi original ń dárúkọ yẹn, Fathia, Àdùnní Àdé, Àdùnní Àdé, Bímbọ́ Thomas. Ebi àmọ́ pé Tóyìn Àṣẹwó ọ̀rẹ́ mi ni, Madam Ṣàjẹ ọ̀rẹ́ mi, gbogbo àwọn tèmi nìyẹn. Gbogbo àwọn tèmi nìyẹn.
Ẹ bọ̀, kí ló dé tí mo wá rí àwọn àgbà òṣèré ọkùnrin bẹ́ẹ̀? Wàsó nìkan lọkùnrin tí mo rí nínú àwọn àgbà òṣèré tó jẹ́ lọ́kùnrin.
Ṣé rí ohun tí mo fi ń kó wàsó jẹ títí di èní yìí, òun lẹ sọ wẹ́rẹ́ yẹn. Ẹ àmọ́ nǹkan tó fà á, ẹ mọ̀ pé gbogbo ọmọ sábà ń busy busy busy. So àwọn tó wà yìí náà, wọ́n ti tó bá tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, hall yẹn á dàrú mọ́ra wọn. Tó tọ́ á dàrú mọ́ra wọn.
Nígbà ayé Mọ́ládùn àti Bàbá Sùwé, mo rí pé ẹ̀yin àti wọn ẹ wọnú ara yín dáadáa. Kọ́lọ́un bá mi fọ̀run kí àwọn méjèèjì.
Ó mà lágbára o.
Wọn ló lágbára.
Ó ní ó lágbára.
Kọ́lọ́un bá mi fọ̀run kí àwọn méjèèjì. Kí ló dé pé Mọ́ládùn lẹ súnmọ́ gbà yẹn tí ò ṣe Bàbá Sùwé?
Ẹ obìnrin sóbìnrin lọ̀rọ̀ èmi àti Mọ́ládùn, ọ̀rẹ́ mi nìyẹn. Ah, ọ̀rẹ́ mi gan ni. Ọ̀rẹ́ kì í ṣe pé bóyá àjọjẹ ẹgbẹ́ kan náà bet ọ̀rọ̀ wa yéra wa gan gan ni. Gbogbo ọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ àṣírí ńláńláńlá, máa sọ fún Mọ́ládùn. Èyí tóun náà bá mọ̀ láṣìírí ńláńláńlá, ó máa sọ fún, ó dẹ̀ máa wà nínú wa síbẹ̀. Bí a ṣe jọ wà ní torí náà, ikú ẹ̀yẹn ń gbà yẹn, òjijì ayé ló bá mi, á ò bá mi lójijì, ó bá mi lójijì o. Kó lọ́n kó ṣàánú gbogbo àwa yòókù o.
Àmín, àmín.
Lọ́n kó ṣàánú wa o.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Wọ́n má béèrè ohun tó máa kọjá yìí ẹnu ẹ̀. Màá ní sùúrù ọmọbìnrin yìí. Bàbá débi débi lórí ọmọ íńtánẹ́ẹ̀tì bó ṣe ń rí. Ó yá, béèrè.
Màmá mi ló wà lórí ìjókòó lé ní ara tó bá wù mí mo lè fi yín dá.
Ló fẹ́ fi mí dá.
Tó bá wù mí, mo lè ní kẹ́ jó lórí agolo.
Ó dáa. Mo lè jó o.
Orí
Tó bá jẹ́ ti jó o.
Ẹ gbogbo ara tó bá wù, gbogbo nǹkan tí bá ti ṣe lé ní, ẹ jẹ́ kó máa bá dédé ara yín mu.
Ókè, mo ti gbọ́.
Ó dáa. Ní ìgbà tó ní Bàṣùwé gbé kínní, ṣé lóòótọ́ lọ gbé?
Gbé kíni? Mi ṣeré kíni?
Nígbà tó lọ gbé cocaine yẹn, torí pé ẹ close mọ́ wọn, ṣé lóòótọ́ lọ gbé?
Èmi ò close mọ́ bí kí n máa wá ẹni tó gbé cocaine àti ẹni tí ò gbé cocaine. Èmi mọ̀ kankan nípa ọ̀rọ̀ kó wọ́n mú wọn ni, ṣùgbọ́n mo mọ̀ pé èèyàn mi ni ní ìgbà yẹn kò lè gbé. Ẹ̀rí pé ìgbà tán wá títí títí bí ẹni fìyà jẹ ni nígbà yẹn, ìgbà tán wá títí títí títí, ẹ̀rí pé wọ́n rí nǹkan kan mú jáde lára ẹ̀. Èèyàn ò dẹ̀ ní gbé cocaine láyé yìí. Tán bá lo, ó ní nǹkan kan tó yẹ kó tán bá fún wọn mu báyìí, kò sí nǹkan tó ìfúnnú wọn nìkan ni wọn ní lè gbé jáde. Ọlọ́run, ah, ah. Kò sí àwọn tó ń mú wọn fún nǹkan yẹn, wọ́n ní lọ́wọ́, wọ́n ní nǹkan yẹn lọ́wọ́. Ẹni bá gbé cocaine tó fi sínú ẹ̀ tó lóun fi pamọ́, má fún mu ni. Tó bá fún wọn ní kinní yẹn mu, ah, gbogbo ohun tó bá wà nú ẹ̀ ló máa pọ̀ jáde. Ẹ mọ̀ pé òun wọ́n fẹ́ pa wọ́n fún mu, wọ́n ṣe gbogbo ẹ̀ fún wọn, rí nǹkan kan lára ẹ̀. Kọ́lọ́n kó dáríjì àwọn NDLEA yẹn náà, kọ́lọ́n kó dáríjì wọn, kọ́lọ́n kó dáríjì wọn.
Bẹ́ẹ̀ni. Látìgbà tí ẹ ti jẹ́ gbajúgbajà òṣèré, fíìmù wo lẹ ṣe rí tó fún yín toughest time, tó jẹ́ bíi challenge fún yín, tẹ́ ẹ máa wò pé, ah, báwo ni mo ṣe fẹ́ ṣe kínní, tẹ̀dẹ̀ kó go ẹ̀jà?
Ṣẹ̀rí bẹ́yẹ sọ yìí, ó dẹ̀ dùn mọ́ mi. Fíìmù yẹn, Ẹ̀dùn Àrà. Number one nǹkan títẹ̀ kọ́kọ́ ń wá ń bẹ̀ ni pé, ah, Mo fẹ́ ṣe fíìmù yìí kó tóbi gan-an, wípé mo fẹ́ lọlé ńlá, mo fẹ́ lọlé kó ṣe kinní gan-an. Àbábẹ̀sìn wálé kiri láyé ìgbà yẹn. Kò ń ṣe ìtọ́ ẹ pé nísìnyí gangan sí ti room àwọn oní tíátà gan a lè fi ṣe, kò ń sáwọn ilé ńláńlá yẹn bí àjà. Dẹ́ bá ró lówó kan pa ìjọ nítorí olówó, jẹ́ ká wá lọlé yín. Ìmí àṣàkọ́ ní à láyé òun ò lè fi ilé òun lẹ̀ fáwọn ní tíátà o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ń sìn gangan gangan, Ọlọ́run ti ó ti ṣàánú àwa náà. Ẹ̀hẹ́n. Ìjọ yẹn báyìí, mo rí ilé ní Àgbàdo. Kò ní géètì tó dáa, kò ní inú ọgbà tó dáa. Mo wá rí ọgbà tó dáa àti kìnìún báyìí, mo wá rí lájà. Kò ṣe pé lèyẹn ò sí lájà, kọ́kọ́rọ́ ẹni tó ní ilé wà ń lo ìbò.
Ló bá tán.
Àwa lọ lo inú ọgbà nìkan sẹ́nu géètì, àwa lọ lo sitting room ní Àgbàdo.
Gbàdo.
Bẹ́ẹ̀ ni, lágbàdo. Ẹ̀dùn ara ní iṣẹ́ Fúnkẹ́ ni mo fi star iṣẹ́ yẹn. Fúnkẹ́ Akíndélé, àwọn iṣẹ́ tó gbé nígbà yẹn, ara ẹ̀ ní nígbà yẹn. Ìgbà tí iṣẹ́ yẹn máa jáde, bí mo ṣe dààmú tó lórí iṣẹ́ yẹn, ah, mo máa Ọlọ́run má jà dààmú o.
Àmín.
Ṣé ẹ fún mi wàhálà gan, ṣùgbọ́n ìgbà tó jáde báyìí, ó nágbára jù. Ẹ mọ̀ pé Fúnkẹ́ yẹn, ọmọ yẹn ológo ni ó gbé dání.
Bẹ́ẹ̀ni.
Ìwé ìjẹ́ nìyẹn.
Àtìgbà tẹ́ ti wá ń ṣe eré orí ìtàgé, ọmọ mélòó ló ti ti ara yín dìde nínú àwọn tẹ́ ń train, bóyá àwọn tó ń kọ́ṣẹ́ lọ́ndà yín ni àbí àwọn tẹ́ ẹ mú bí ọmọ mọ́ra tán láwọn fẹ́ máa ṣe fíìmù, táwọn náà dẹ̀ fẹ́ jẹ́ èèyàn, táwọn náà dẹ̀ fẹ́ di superstar? Mélòó nínú wọn ló ti ti ara yín dìde?
Ẹ mo lè sọ pé Ẹni Ọlá Ọláníyàn. Ẹni Ọlá Ọláníyàn, ìkejì Ṣáìdì ń gbà yẹn, iṣẹ́ tó ń ṣe ni kò jẹ́ kó fẹ́ ráyè mọ̀ bẹ́ẹ̀ tó ti di star.
Ok, àtọ̀dọ̀ yín ni wọ́n ti bẹ̀rẹ̀.
Tó ń ṣẹ̀ṣẹ̀ bọ́ sí primary six, inú ilé kan náà la jìjọ ń gbé. Bẹ́ẹ̀ ni, àwọn méjì ni wọ́n lọ́dún náà lọ́hùn. Mo wá mú wọn pé ẹjẹ́ a máa lọ, wá tẹ̀lé mi, ẹjẹ́ a máa lọ sí practice wa. Ìyẹn wọn bá tẹ̀lé mi. Níjọ́ tí mo mú wọn lọ apẹ́ka tó délé, làwọn ìyá wọn bá bẹ̀rẹ̀ ní wọ́n bá bẹ̀rẹ̀, "Dúpẹ́ o, Dúpẹ́ o, má bàa yé ọmọ wa jẹ́ o. Ibi tó yẹ pé àwọn ọ̀lẹ ló ń lọ bẹ̀, àwọn tí ò níṣẹ́ lápá ẹ̀ẹ́n, iṣẹ́ kílẹ̀ ń ṣe, kílẹ̀ ń ṣe ń bẹ̀, má mú mọ́ tèmi lọ́mọ." Ìyá kan tiẹ̀ ó bá mi pogun. Ìyá kan wá pè mí, ìyẹn ìyá tí ẹni ọlá yìí. Ó wà níbi tí mo fẹ́ màmá ọmọ yìí lọ. Ó ní ṣé kò ní dé tó máa díwọ́ òwe ẹ̀ àbò máa jẹ́ kó máa kàwé ẹ̀? Mo ní ọ̀ bí mi ò bá kàwé yẹn ò ní túmọ̀ pé òun ò ní kà. Mo máa kàwé. Mo ló máa kàwé ẹ̀, òní ò dá tó bá ti máa kàwé kì í máa mú lọ. Ọlọ́run ọba, ó dẹ̀ di star pẹ̀lú ẹ̀.
A dúpẹ́ fọlọ́run.
Olúwa ṣe.
Torí ìrìn àjò náà ò easy. Tí Ọlọ́run bá fún yín ní àǹfààní láti dá owó aago padà sẹ́yìn, kí ni nǹkan tẹ́ máa change, àbí kí ni àwọn nǹkan tẹ́ fẹ́ correct tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe tó dẹ̀ wá ń fa bíi pé kéèyàn máa regret ẹ̀ báyìí?
Ìwé ni. Ìwé ni. Ìwé yẹn ṣe ló dàbí pé èèyàn kan sápamọ́ sí kọ́nà, ó fi ìwé yẹn jẹ mí yà. Ó ti rí mi, ó ti rí mi pé ọmọ eléyìí, ọmọ gíga ni. Wọ́n wá ra yọ ìwé yẹn torí mi ní parọ́ tán ìjẹ. School yẹn dìde sùn mí lọ́dún yẹn. Mo lè pe àwọn òbí mi, mo ní mi ì lọ mọ́, mo ní mi ì lọ sí school mọ́. Bàbá mi ní ìwọ ọmọ yìí, má má bàa tòun jẹ́ ẹ, báwo ló ṣe máa rí báyìí? Ṣe mọ̀ mo wá jẹ́ ọmọ tó tún wá fine gan-an.
Tẹ̀dẹ̀ sí gbọ́nlẹ̀ ẹ rí bẹ́ẹ̀ ṣe rí ni.
Mo ti ń dàgbà, àgbẹ̀ rí pé mo ti ń dàgbà ni ní ìgbà yẹn. Ah! Tí mo wá tún kéré yẹn, ah, Ọlọ́run, tí mo wá sọ pé mi ò lọ mọ́, pé mi ì fẹ́ kàwé yẹn mọ́, ah, ó dùn bàbá mi láyé yìí, ó dùn wọ́n. Ah, kódà wọn fẹ́ rí irú ẹ̀ bó ṣe dùn wọ́n tó. Ìjàpá mi ṣe mọ́ ni. Mo ní mi ì lọ mọ́, mo ní mi ì ṣe ni. Wọ́n bá ń sọ pé kán fi mí lẹ̀ pẹ̀lú tèmi, wọ́n yọ̀wé yẹn kúrò lára mi ni. Kì í ṣe èmi ni mo máa ní mi ò ṣe, mi ò lọ léèwé mọ́, torí gbogbo èèyàn ló lọ nígbà náà. Èmi ni mo ní mi ò lọ mọ́ fúnra ra mi, ṣùgbọ́n èèyàn ló ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run wà á dúpẹ́.
A dúpẹ́ mi.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ dúpẹ́ ibi tá a bá dé báyìí. A dẹ̀ tún dúpẹ́ ibi tó ń mú yín lọ.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Láti ìgbà tẹ́ ti wá jẹ́ gbajúgbajà òṣèré, kẹ́ tó tún wá jẹ́ gbajúgbajà òṣèré, kí ni àwọn ìrírí tẹ́ ti, àwọn ìlàkọjá yín nínú movie industry, àti lẹ́yìn ìgbà tẹ́ tún wá jẹ́ gbajúgbajà òṣèré, kí ni àwọn ìlàkọjá yín Tẹ́ ti experience tẹ́ lè share pẹ̀lú wa?
Ní àwọn nǹkan tí mo ti ṣe nírìírí?
Ní ìrírí, bẹ́ẹ̀ ni.
Máa ń pọ̀.
Ah, ẹ máa sọ ìyẹn tó wà touching fún mi.
Níbo?
Má.
Ẹnu ẹ ló fi sọ̀rọ̀ bí ó ní ohun tí n bá lè sọ kì í sọ, ó ní ohun tí mi bá lè sọ ní kí n gbé mi sínú mi. Nǹkan tí mo lè sọ ó wà, ṣùgbọ́n mo gbé mi sínú mi.
Ẹ má gbé mi. Mo ti bẹ̀bẹ̀.
Mo gbé mi. Gbogbo ohun tó máa máa dalé ayé rú, èmi ò fẹ́ nú ọkàn mi.
Kò lè dalé ayé rú.
Eléyìí máa dàrú ni torí Ọlọ́run, fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ pẹ̀lú tèmi o.
Kò lè dàrú. Ọlọ́run. Ẹ mọ̀ kí ń gbà míì, téèyàn bá ń wòyàn from afar, téèyàn ò bá súnmọ́ yàn, wọn ò ní mọ̀ pé báyìí lẹ ṣe rí.
Èmi simple gan, gbogbo èèyàn ló like èmi.
Ẹ mọ̀ pé ẹ ga ẹ̀dẹ̀ sí gbọ̀nlẹ̀.
Mo sin o, ọmọ sin o, ọmọ sin o.
Ẹ jọ ṣẹ̀ṣẹ̀ máa ń rí tó ṣàṣà.
Ọmọ sin. Bí bá ìlú yìí, ah, ìlú yìí mà burú ju gbogbo ètò ìsọ yìí lọ. Wọ́n mọ̀ kókó gbé rẹ̀ lẹ́wọ̀n á tó sí ẹ̀. Ah, ìlú bí ìlú yìí ṣe wà nìyẹn, ó wá ń wo èmi pé mi ní rẹ́ni tó sí, wọ́n ń tó sí.
Kí ni àwọn experience tẹ rí nípa ọ̀rọ̀ ọlọ́kùnrin dé nígbà tẹ ṣẹ̀ ń grow? Pẹ̀lú bó ṣe mọ̀ pé nígbà míì wọ́n máa mọ̀ pé wà nílé ọkọ, tán dẹ̀ mọ̀ pé gbajúgbajà òṣèré ni yín. Ẹlòmíì bóyá ó fẹ́ tap nínú orúkọ yín ni, àbí ẹlòmíì ó kò fẹ́ ṣe láti bà yín lórúkọ jẹ́. Kí ni àwọn experiences tẹ ti rí? Ẹ mọ̀ pé ẹ dẹ̀ fine gan.
Ẹ mọ̀ pé àyè ò sábà sí kí àwọn èèyàn máa rí bí wọ́n fẹ́ súnmọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run, àyè ò sí o. Àwọn èèyàn máa ń fẹ́ wá mi. Àgàgà ìgbà tí mo lọ sí London yẹn, tí mo kọ́kọ́ lọ London gbà yẹn, ah, ọkùnrin kan wọ́n sọ fún ni pé Fàlí tó ń wo yìí, kò sí bó ṣe lè ṣe é, ò lè rí bí friend. Ó dẹ̀ fi gbogbo ìgbésí ayé ẹ̀ báyìí, ó dẹ̀ fi búra báyìí pé òun á make sure pé òun fẹ́. Bẹ́ẹ̀ ni, ó lóun á make sure. Ìgbà tí máa dé báyìí tí gbogbo èèyàn wá ń kí mi, òun náà wá kí mi. Ìgbà tó dijọ́ kejì, ó kó nǹkan wá, ó mọ owó fún mi lówó, mo lè ní nǹkan tí fẹ́ rà, ó fún mi. Mo ṣe inú mi wá dùn, àmọ́ ní àìṣe sà, ẹ ṣé o, ẹ ṣeun sà. Ìjọ́ kan tí mo kàn sọ̀rọ̀ wípé, ah, gbogbo oúnjẹ tí mo jẹ ò tèmi lọ, bí kí n rí àmàlà kí n jẹ, báwo ni àrùn ló kéré jù. Ìjọ́ kejì ó ti jíde, ó gbé mi lọ, ó lọ jàmàlà, mo lọ sí kékeré kan. Ah, ìgbà tí Olúwa ní, Fàlí, ó rí pé wàhálà mi pọ̀ láti ìgbà tí mo ti dé. Mo ní, mo rí, mo mọ̀ pé gbogbo èèyàn máa ń fẹ́ràn wa normal normal. Ó ní normal normal kọ́ leléyìí, òun fẹ́ràn mi, òun fẹ́ fẹ́ mi ní o. Normal normal kọ́ o, òun fẹ́ fẹ́ mi ní o. Mo ní, à, ẹ má bínú, mi kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní mi kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, mo ní mi kì í ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Kí ló burú? Bákọ̀kọ́ o ni mo ṣe fẹ́yàn tí mo ní mo fẹ́ sílé. Kò ṣáà ṣe pé kí ni àjọ máa máa fẹ́ra wa ni òun dẹ̀ máa máa tọ́jú mi dáadáa. Òun máa máa ṣe gbá. Ó ní kí n ṣe fi ìgbà tí mo dé kí n fi wo bóun ṣe rí. Kíní kan, mo ní mi ì lè mọ bẹ́ẹ̀ ṣe rí. Torí ẹlòmíì máa ń play game tó ṣókùnkùn. Ní mi ò lè mọ bẹ́ẹ̀ ṣe máa rí nǹkan kan. Gbogbo tó lò. Kódà mo ní bùkátà burúkú kan tí mo fẹ́ gbọ́ ní Nàìjíríà, gbẹ ó sáré bá mi gbọ́ ni. Bẹ́ẹ̀ ni, tí mo fẹ́ sanwó school ńlá kan. Fẹ́ sanwó school ńlá kan. Mo ṣàlàyé fún báyìí pé, ah, mo fẹ́ sanwó school ọmọ mi. Kí ló èló ni mo sọ? Ní bó lòun máa fi sí lọ́hùn, bó lòun máa san sí lọ́hùn. Mo ní ẹ wá fẹ́ san. Ó lóun á, mo ní, ah, ẹ̀ san. Ó dẹ̀ san. Ìdẹ̀ torí ẹ̀ fẹ́. Ó padà wá sọ fún ọpọ́n ní mo burú gan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó máa máa jẹ́rìí sọ̀rọ̀ náà, wọ́n máa pọ̀ gan. Wọ́n ti fẹ́ fẹ́ mi nínú tíátà, níbi tí ó tíátà gbogbo ẹ̀ kì í ṣe. Ọlọ́run, mi kì í ṣe. Máa ń sá. Èmi tí àkọ́kọ́ máa ń sá fún kinní kan ni pé, ah, wọ́n máa ń lo star yẹn o, kọ́ má lọ yọ gbogbo star ara mi lò tán o, kọ́ má lọ. Tí nìyí dàgbà tó yìí ni mo ti ń sá fún kọ́ má yọ star ara mi. Bẹ́ẹ̀ ni máa ń sá ni. Máa ń sá ni mo ní, irọ́ o, bí nǹkan bá lóun fẹ́ fẹ́ ní sí ọpọlọ náà ń lò ó, wọ́n máa sọ̀yọ̀ dégún oníhòòhò ni. Wọ́n á yọ.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.